Hey, ó tún ti sell. I don go carry one boy come from trenches. The boy sàbí sing. Kinima, wetin be your name?
Lamzi.
What do you do for living?
Orin ni o.
Àwọn aláàmì àgẹ̀rì o, dáńkà mi bá tẹ̀wù ẹ̀mí o, sára jagojago.
Ọ̀rọ̀ alẹ́ ní ọ̀run náà kò gbó. Nígbà tí bàbá ti gbàdúrà mi, kọ̀dọ̀ tí ń pè àmì nobody. Ológo 14 lè ti gbéra ẹ̀sìn. Tó máa jẹ́ pátá mi dẹ̀ ló kó ta. Nígbà tí bàtà mi ti dùn kókó ká. Mo ti tún ṣalágbá fún ní gbàngbà. Wọ́n tún fẹ́ kọ́ lọ́n ti bá pọ́pátì jáde.
Orin hallelujah wọnú ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi. Don't throw away your own garri because someone promise you rice. Because ojú yàrá àìmọye àgbẹ̀ tójú tẹ̀lé God abeg o, who go help o. Orin hallelujah wọnú ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi.
Kò lè tó lè bá bá kò lè bá. Máa enter industry wọn kàn gbàgbà. Say no to that, muscle bastard. Máa jẹ́ kó yẹ wọn lọ dé kún bastard. 'Cause I stand on my feet, máa poverty jáde.
Orin hallelujah wọnú ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi. Don't throw away your own garri because someone promise you rice. Because ojú lárí àìmọye àgbẹ̀ tójú ti rí God abeg o, who go help o. Orin hallelujah wọnú ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi.
Kò lè tó lè bá bá kò lè bá. Máa enter industry wọn kàn gbàgbà. Say no to that, muscle Ṣé orin hallelujah wọnú ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi?
Ajá.
'Cause they think say I'm a nobody. Ológo 14 dẹ̀ ti gbéra sí. So máa jẹ́ pọ́tà mi dẹ̀ roko ta. Nígbà tí bàtà mi ti ló kókó ká.
Skip. Orin hallelujah wọnú ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi. Don't throw away your own garri because someone promise you rice. Because ojú lárí àìmọye àgbìn tójú ti rí God abeg o, who go help o. Me, I wan help you. Kí ni máa fàájà?
God bless
You are welcome to Zia Nation. Kí ni máa? Oya kálá. Máa kọ́ rí.